Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí, ṣé kí n announce? Kábíyèsí ní the winner of 2022 Ọlọ́jọ́ Special Song will go with ₦750,000. Please permit me to announce to you, ladies and welcome, Kenneth Nelson. Kenneth Nelson. Kábíyèsí wá ní sẹ́bà ńgbó tún máa gbà àárín àwọn àti ẹ̀yin méjèèjì, ẹ lọ bá bàbá, ẹ lọ bá bàbá. Kábíyèsí ní ẹ̀sùn sókè, ẹ̀sùn sókè, ọlọ́jọ́dé o, ẹ̀túyàyà ẹ̀tú. Bàbá wa sókò láìkò, ẹ má bínú sọ.
Ọmọ Yorùbá wá, ará ilé ọ̀nà, ẹ̀wù yáyá, ẹ̀wù yáyá, ẹ̀mí tí aṣọ ẹ̀mú tó, ọdún ọlọ́jọ́ ti dé, ará ilé ọ̀nà, ẹ̀wù yáyá, ẹ̀wù yáyá, ọdún ọlọ́jọ́ dé o, gbogbo ọmọ Yorùbá wá, ará ilé ọ̀nà, ẹ̀wù yáyá, ẹ̀wù yáyá, ẹ̀mí tí aṣọ ẹnu jó, ọdún ọlọ́jọ́ tún ti dé, ara ilé ọ̀nà, ẹ̀wù yáyá, ẹ̀wù yáyá, ọdún ọlọ́jọ́ dé o, gbogbo ọmọ Yorùbá wá, ara ilé ọ̀nà, ẹ̀wù yáyá, ẹ̀wù yáyá, ẹ̀mí tí aṣọ ẹnu jó, ọdún ọlọ́jọ́ tún ti dé.
Ẹ ṣeun.
Ara ilé ọ̀nà, ẹ̀wù yáyá, ẹ̀wù yáyá.
Ó yá.
Ọdún ọlọ́jọ́, ọdún ẹ̀rù jẹjẹ, ẹ̀rù jẹjẹ lọ́ọ̀nìrìṣà.
Ẹ ṣeun.
Ọlọ́jọ́ dé, ọlọ́jọ́ dé.
DJ, break it down.
Ọ̀nìyàn àràbá ọ̀nìyàn Babátúndé onídìrí ọlọ́pàá nílé aláyébálà ọ̀nìyàn
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.